Belong to the only thing I knew that
I will see. E be like say case Case dey worry you.
I saw it with this thing.
Come, wait, case dey worry you.
I'm not crazy.
Now, this thing, e fly come your house.
I only knew about We see each other, we didn't work in touch.
Okay, I mean no.
ALF Yorùbá TV.
Nígbà tí ó ti sọ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ tiwa lórí ìkànnì yìí, kò ní sú wa, kò sì ní rí àwa náà láṣẹ lọ́wọ́ Elédùmarè láti máa mú ròyìn wá lájà balẹ̀ mú padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé gẹ́gẹ́ bí ìṣe wa nípa fídíò tá a fi wọlé yìí. Àmọ́ ṣáájú àkókò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn tàsìkò yìí. Lóòótọ́ ni o, àwọn agbébọn ti jí ọmọlé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Plateau gbé o. Iléeṣẹ́ ọlọ́pàá fìdí ìròyìn náà wọ́n fi múlẹ̀. Ọwọ́ tẹ ògbólógbòó ọ̀daràn kan ní ìpínlẹ̀ Kogi, èyí tó ń jí dúkìá ìjọba tó ń jí tú láti lọ́ọ́ tún ta fáwọn èèyàn míì. Lẹ́yìn oṣù 6 tán ṣe bẹ́ẹ̀ gbé àgádágodo ti ẹnu ọ̀nà ọ́fíìsì Natasha, ilé ìgbìmọ̀ asòfin ti sí ọ́fíìsì ọ̀hún o. Bẹ́ẹ̀ ni Natasha Akpoti ti padà sílé ìgbìmọ̀ asòfin báyìí. Àwọn Boko Haram ṣàgbákò ìyà lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n lé wọn wọnú igbó lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ní ìpínlẹ̀ Borno, àtòhun ìjà olóró tó tún wà lákàtà wọn. Ìjà gbòòrò lèyí o, àwọn ọ̀dọ́ ìlú yabo àjọ kọ́sítọ́ọ̀mù àti àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Ògùn, wọ́n lu sójà kan lálùbami òkú. Ìjọba gbọ́dọ̀ fòpin sí ìṣekúpa àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ti tó gẹ́, Peter Obi òun ló sọ èyí di mímọ̀. Ọwọ́ ti tẹ ọ̀rẹ́bìnrin afurasí ọ̀daràn tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa estate agent kan ní ìpínlẹ̀ Bayelsa, ọ̀pọ̀ ohun ìjà olóró náà sì bá lákàtà rẹ̀. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ròyìn náà wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì ALF Yorùbá yìí. Nígbà tí òṣù yín kò ní rí àwa náà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn yín jẹ́. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹja wa mọ ìwé kúnrẹ́rẹ́ rẹ̀ pàṣẹ ti ṣe bẹ́ẹ̀ mẹ́nubà lọ́kọ̀ọ̀kan. Lóòótọ́ ni o, àwọn agbébọn ti jí ọmọlé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Plateau gbé o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún fìdí ìròyìn náà wọ́n fi múlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin tó pe orúkọ rẹ̀ ní Betty Lavin tó ń ṣe bẹ́ẹ̀ sojú ẹkùn gúúsù Pankshin ní ìpínlẹ̀ Plateau, ó ní àwọn agbébọn ya wọnú ilé rẹ̀ lọ́sàn-án gangan, èyí tí wọ́n ní ó ń bẹ ní agbègbè Dongi ní ìjọba ìbílẹ̀ Àríwá Jos tí ń ṣe ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti palẹ̀ ọmọlé ìgbìmọ̀ asòfin náà tí wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́ lánàá òde yìí, tó sì ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọ inú igbó àìmọ̀ títí di àkókò tá a fi kórè ń jọ. Wọn kò tí ì lè sọ pàtó ibi tí ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin ọ̀hún tó wà lásìkò yìí táwọn ajínigbé náà èyí tí wọ́n jí gbé lọ. Àmọ́ níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá fi ìdí ìròyìn náà múlẹ̀, tó sì láwọn ti bẹ̀rẹ̀ wádìí lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ rántí pé ṣáájú ó ní wọ́n ti ṣàlàyé iṣẹ́ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau láti ẹnu ẹni tó jẹ́ alukoro fún ìgbìmọ̀ Middle Belt ní ìpínlẹ̀ ọ̀hún, èyí Stanley Kavwan, tó ṣe ní àlàyé lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ níbẹ̀. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé níjọba ìbílẹ̀ Mangu tí ń ṣe ìpínlẹ̀ Plateau yìí, kò dín ní ènìyàn tí òǹkà wọn jẹ́ 500, 500, tí wọ́n ti gbé sin láàrin ọdún 2 péré. Ó ní bẹ́ẹ̀ ló tún sọ dímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti sá kúrò ní ibùgbé wọn tí wọ́n ti di aláìní ilé lórí mọ́ látàrí ìkọlùkọgba àwọn agbésùmọ̀mí tọ́domi àláfíà agbègbè náà tí wọ́n dà á láàmú. Láfikún, ó ní kò sí ètò ààbò lórí ní ìpínlẹ̀ Plateau ọ̀hún. Ó ní bẹ́ẹ̀ níjọba sì fọ́ lẹ́ran àwọn ọmọ ogun ilẹ̀ yìí gan wọn ò ka ètò ààbò àwọn ènìyàn wọn, wọn ò ká kún mọ́. Ó ní ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ènìyàn tó ń dìde fún ìjìjàgbara fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fi ohùn léde, ó ní kankankan ní ìjọba ó ti lọ́ọ́ máa palẹ̀ wọn mọ́. Báyìí ló ṣe ṣe àlàyé náà lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ọwọ́ tẹ ògbólógbòó ọ̀daràn kan ní ìpínlẹ̀ Kogi, èyí tó ń ṣe bẹ́ẹ̀ jí dúkìá ìjọba ìpínlẹ̀ náà látúntà.
Àwọn ọlọ́pàá ní ìjọba ìbílẹ̀ tó pè ní Ìdá ní ìpínlẹ̀ Kogi náà ti fi páńpẹ́ òfin mú arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Umaru Farouk Yunusa lásìkò tí wọ́n ní ó ń jí kébù iná sólà tó fi sójú òpópónà tó ń ṣe bẹ́ẹ̀ jí kó lọ. Ibẹ̀ ni ọwọ́ ti bá làwọn ọlọ́pàá tó ń ṣe pàtìró ó ní wọ́n kẹ́fín rẹ̀ ní òru àná tí ń ṣe ọjọ́ 22 mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí. Nígbà tó sì fi páńpẹ́ òfin mú Farouk Yunusa, ó ṣe ní àlàyé pé èní kọ́ àná kọ́ làwọn ti jingiri nínú irú ìwà báyìí táwọn máa ń ṣe bẹ́ẹ̀ jí dúkìá ìjọba tútà láti lọ fi owó rẹ̀ wá nǹkan ṣe káwọn sì fi ṣe ọmọ bọ̀ yìí ní ìgboro ayé. Wàyí o, ní ìgbà tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bàbá yìí, wọ́n ló ti ń kàkàrò tó sì ti ń ràn wọ́n lọ́wọ́ lórí àwọn tó kù tọ́jọ́ ń ṣe irú iṣẹ́ burúkú yìí. Ìdùnnú ṣubú lu ayọ̀ àwọn olólùfẹ́ Sẹ́nitọ́ Natasha Akpoti lẹ́yìn oṣù 6 tẹ́gbẹ́ àgádágodo tí ọ́fíìsì rẹ̀ pa. Níṣẹ́ nílẹ̀gbìmọ̀ asòfin ti ṣí ọ́fíìsì náà lẹ́nìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ lẹ́ni tí ń ṣe ọjọ́ 23 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ sí àgádágodo èyí tí wọ́n gbé sí ẹnu ọ̀nà ẹni tó jẹ́ sẹ́nitọ̀ tó ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, èyí sẹ́nitọ̀ Natasha Akpoti Uduaghan, tí wọ́n ṣe bẹ́ẹ̀ sí àwọn tí wọ́n fi ṣe àmì pé agbé àgádágodo ti ẹnu ọ̀nà yìí pa láti bí oṣù 6 sẹ́yìn. Ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà fún Sergeant at Arms ó ní ó fi ìròyìn náà tó fi léde, eyín Alábí Adédèjì. Gẹ́gẹ́ bá ṣe wò ó lójú mọ́ọ̀máwòrán yìí, láti bí oṣù láti ọjọ́ 6 oṣù kẹta ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fọwọ́ sí júwèlé fún Natasha Akpoti lórí ẹ̀sùn pé ó hùwà tí kò bófin mu ní ilé ìgbìmọ̀ asòfin àgbà tí ń bẹ ní Àbújá. Lẹ́yìn rẹ̀ ó ní àwọn ènìyàn wá túyáyá tó túyáyá jáde síta láti ṣe àjọyọ̀ pẹ̀lú Sẹ́nitọ́ Natasha Akpoti lórí bó ṣe padà sí ọ́fíìsì rẹ̀ lẹ́yìn oṣù 6 lé sẹ́yìn tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti wà ní ilé. A ṣe àfihàn fídíò bí àwọn èèyàn ṣe ń ṣe àjọyọ̀ pẹ̀lú Natasha àti ọ̀rọ̀ tí Natasha náà sọ lórí ìrírí rẹ̀ tó ti rí láti bí oṣù 6 sẹ́yìn tó ti wà nílé.
Look this way.
It's actually amazing.
Just leave so that
Give her a chance.
In retrospect, it's actually amazing how much we have had to face.
Now let's give her public.
It's actually amazing how much we have had to face and survive in the past 6 months. And most of it happened to the full glare of Nigerians, from the unjust suspension to the recall. We survived the recall. We survived the blockage of roads and waterways into Kogi that we had to fly in using the helicopter. We survived the blackmail from the so-called woman from the crazy lady on Facebook. Yeah, you know, it's amazing.
Àwọn Boko Haram náà ṣe àgbákò ìyà lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n lé wọn lọ tèfètèfè ní ìpínlẹ̀ Borno. Agbègbè tó pè ní Kunari ní Buratai tí ń ṣe ìjọba ìbílẹ̀ Biu ní ìpínlẹ̀ Borno ní ìkọlùkọgbà àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ikọ̀ Boko Haram ló ti wáyé. Níṣe ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation Hadin Kai náà ṣe ìkọlù náà lánàá tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹsàn-án ní nǹkan bí dédé aago 1:30 òru ó kọjá ìṣẹ́jú 4 ó ní wọ́n dojú ìjà kọra wọn lásìkò táwọn wà ní pàtìrò. Níṣẹ́ náà sọdún mọ́ pé ikọ̀ àwọn agbésùmọ̀mí Boko Haram náà fẹ́ lọ ṣe ìkọlù sí àwọn ènìyàn tó ń gbé ní agbègbè tó pè ní Kunari yìí, ṣùgbọ́n tó ṣàgbákò àwọn ọmọ ogun ilẹ̀ yìí lójú ọ̀nà, wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí àfi bí ìgbà tẹ́lẹ̀rẹ́ fújì tó ń dàlùjọ bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ mọ́ ní. Níṣẹ́ ní kọ́mọogun ilẹ̀ yìí nálé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí Boko Haram wọ inú igbó lọ tèfètèfè, tán sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ ní ọwọ́ àwọn ènìyàn náà. Ìjà gbọ́rọ̀ kan lè láàrin àwọn ọ̀dọ́ ìlú àti àwọn ẹ̀ṣọ́ aláàbò aṣọ́bodè tí ń jẹ́ kọ́sítọ́ọ̀mù pẹ̀lú kọ́mọogun ilẹ̀ yìí tá a mọ̀ sí sọ́jà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n lu sọ́jà kan lálùbami òkú.
Agbègbè tó pè ní Àgbárá ní ìpínlẹ̀ Ògùn ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí àlàyé tí Zagazola Makama tó fi sójú òpó ayélujára X rẹ̀. Ó sọ dímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tá ń pè ní kọ́sítọ́ọ̀mù ó ní wọ́n wà ní checkpoint tó ń bẹ ní agbègbè Church Gate ní òpópónà márosẹ̀ Bàdágìrì sí Èkó, ní ibi tí wọ́n ti sọ dímọ̀ pé wọ́n gbìyànjú láti dá ọkọ̀ kan dúró, èyí tí wọ́n ní wọ́n fura sí i pé ọkọ̀ náà ó kó igbó yanturu àtàwọn oògùn olóró líle míì sí inú rẹ̀, ṣùgbọ́n kàkà tí ọkọ̀ náà yóò fi dúró, níṣe ni ó sá eré kọjá ní ọ̀dọ̀ àwọn ènìyàn náà, tó mú kí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè àtàwọn ẹ̀ṣọ́ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀ láti lé ọkọ̀ náà. Wọ́n lé ọkọ̀ ọ̀hún títí dé agbègbè tó pè ní Àgbárá yìí, níbi tó ti fẹ́ fi páńpẹ́ òfin mọ́ ẹni tó wa ọkọ̀ náà. Làwọn ọ̀dọ́ langbánú ìlú náà ti túyáyá túyáyá jáde síta, tí wọ́n sì dáàbò bo arákùnrin ọ̀hún láti má jẹ́ kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn aṣọ́bodè kí wọ́n mú un. Báyìí náà ṣe bẹ̀rẹ̀ wàhálà tí ikọ̀ tí báyìí náà ṣe bẹ̀rẹ̀ wàhálà tí ọwọ́ àwọn ọmọ tí ọwọ́ àwọn ọ̀dọ́ ìlú tó sì ṣe bẹ́ẹ̀ dùn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lára àti àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè, èyí tó mú wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ sá lọ. Ọwọ́ bá sọ́jà kan láàrin àwọn ọmọ ogun ilẹ̀ yìí lẹ́yìn tí wọ́n lù ní àlùbami òkú ṣáájú kí àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù kí wọ́n tó dé sí àdúgbò ọ̀hún láti gbà kalẹ̀. Níṣe ni wọ́n sọ dímọ̀ pé orí adé Ọba Lukman Agunbíadé Alágbára ti Àgbára ó dá sí ọ̀rọ̀ náà, èyí tó mú kí àlàáfíà jọba ní agbègbè náà, látàrí pé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti ránró, wọ́n ti ṣetán àti ránró, tán sì ti sọ dímọ̀ pé àwọn yóò fìyà jẹ ọ̀dọ́kọ̀dọ́ táwọn bá ti rí ní agbègbè náà. Ṣùgbọ́n Ọba Lukman Agunbíadé wọn ló ti pẹ̀tù sí àwọ̀ náà, tó sì ní àlàáfíà tí ń jọba lágbègbè ọ̀hún. Ìjọba gbọ́dọ̀ fòpin sí ìṣekúpa àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ti tó gẹ́. Peter Obi òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi ló kọ sójú òpó ayélujára X tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀ rí. Ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé lórí ìròyìn tó ti jáde láti bí ọ̀sẹ̀ kan nípa ìkọlùkọgbà àwọn agbébọn tán ṣe sí àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà bíi àwọn ọmọ ogun ilẹ̀ yìí, ikọ̀ ẹ̀ṣọ́ ara ẹni làbò lù, civil defence, àtọlọ́pàá tó fi mọ́ fìjìláńtẹ́, ó ní gbogbo wọn òun ló yẹ ká wá ojútùú sí báyìí lórí bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn náà ní ìpakúpa. Ó ló yẹ kó orílẹ̀-èdè Nàìjíríà ti sinmi mímọ gbèrú àwọn ènìyàn yìí, ká máa gbé wọn sin, àti pé lẹ́yìn tán bá fi ẹ̀mí wọn lélẹ̀ tán, ó yẹ ká máa ṣe bẹ́ẹ̀ ṣùgbà àwọn ẹbí àti ará, pàtàkì jùlọ ìyàwó àtàwọn ọmọ tó bá fi sílẹ̀. Ó ní òun pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn adarí gbogbo kí á jẹ́ ká wá ojútùú sí ìṣòro tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ń kojú yìí láti ọ̀dọ̀ àwọn oníṣẹ́ láabi aṣekúpani tán wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ ti tẹ ọ̀rẹ́bìnrin tó jẹ́ afurasí ọ̀daràn tó ṣe bẹ́ẹ̀ pa estate agent kan ní ìpínlẹ̀ Bayelsa. Ọ̀pọ̀ ohun ìjà olóró náà sì bá lọ́wọ́ títí ẹ̀ náà. Arábìnrin tó pe orúkọ rẹ̀ ní Victory Bernard Henry T Savage, òun ni ń ṣe ọ̀rẹ́bìnrin fún George Idumagi, èyí tí wọ́n ní ó jẹ́ afurasí tó ṣekú pa estate agent kan torúkọ tiẹ̀ ń jẹ́ Richard Ekpebu ní ìpínlẹ̀ Bayelsa. Gẹ́gẹ́ bí àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá tán fi léde síta, wọ́n ní wọ́n kẹ́fìn ọ̀rẹ́bìnrin rẹ̀ lẹ́ni tí ìrìn rẹ̀ kò ṣe bẹ́ẹ̀ kò mọ́. Báyìí náà ṣe fi páńpẹ́ òfin gbé, tí wọ́n sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Nígbà tí wọ́n padà lọ sí ilé ọ̀rẹ́bìnrin rẹ̀ tí Savage yìí, ibẹ̀ náà ti tú gbogbo kọ̀rọ̀kọ́dù yàrá rẹ̀, tó sì bá ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tó bá ní àkàtà rẹ̀. Bí ohun ìjà olóró náà ṣe dénú lé, ó ní kò yé òun o, bẹ́ẹ̀ ni òun ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ìṣekúpani èyí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan ọ̀rẹ́kùnrin òun. Ó ní bẹ́ẹ̀ lòun ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ohun ìjà olóró yìí, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti wà ní àkọlù àwọn báyìí, tó sì ṣe àlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan ní pàtó fún àwọn. Fídíò rẹ̀ ńkọ́, ọlọ́wọ́ náà wà yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé wọlé.
How did he come to your house?
The only thing I know is that I saw George was walking because I can see with my leg, with my mother's grave. I've never seen him with a gun before. I only knew that before he was doing bunking. That's the only thing I knew about him.
So how did the nylon where this, he said, he told us that the nylon where this magazine and this thing we are found, saying that George keep it under your bed.
Let me tell you, this thing, that boy that was found under my bed. I swear to God, I don't know how he got there.
Okay. This one also, you use your bed sheet to tie your bed sheet. How now? I want to know, how did all this item come into your house?
I don't know how he got into my. I'm just saying, what thing he has to hide it from me? How will I know?
Is he hiding it from you?
I don't know.
Okay, all these things. Who get it? Now you get this ones, who get them?
They are not my property.
Now who get them?
You saw, the only thing I have.
Who get them?
I don't know who this thing belongs to. The only thing I knew that
I will see. It be like say Case they worry you.
I saw it with this thing.
Come, wait, case they worry you.
I'm not crazy.
Now, this thing, if fly come your house.
I only knew about.
Okay, I mean no.
We see each other, we didn't work in Turkey.
Ẹ wo, kò ní dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ filẹ̀ oníkọjá ìpè ìpéjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ̀ ìtẹ́bà wà jẹ́. Ẹ kú àìbínú títí dìgbà tájọ máa pàdé padà lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Ó kọ́ mi ò ní yípadà, àyànfẹ́ Elédùmarè òun lèmi jẹ́. Ẹ ṣe sùúrù fún wa ká fi ṣe bẹ́ẹ̀ gbé fídíò Natasha Akpoti kẹgbọ́ oríṣiríṣi ìrírí tó ti rí lẹ́yìn tí wọ́n dá padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lẹ́yìn oṣù 6.
You know, it's amazing what we had to survive. And I give God Almighty the glory and my deepest appreciation to the good people of Kogi Central, Kogi State, and Nigeria at large. My husband, my love, if you see this, I love you dearly. In short, I pray all men support their wives as much as you have supported me. And my children, thank you for your sacrifices. So in everything, it just shows that sometimes it's good to put the institutions to test. We can't cow down in the face of injustice. No one is more Nigerian than us. Senator Akpabio is not more of a senator than I am. He's not a governor of this place. And he treated me as if I was his servant or I was a domestic staff in his house. It's very unfortunate that at this time, after so many years of democracy, we would have a National Assembly be run by such dictatorship.
ALF Yorùbá TV.